Ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong. Totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀ máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀. Àfi táwọn ò bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lókun.
Yorùbá Gidi TV.
Wọ́n ní wọ́n fẹ́ ṣekú pa ọmọ Yorùbá tí òkìkí ẹ̀ ń kàn lọ́wọ́. Ibi tí òkìkí ẹ̀ sì ń kàn sí, gbogbo wa la mọ̀ ọ́. Ọmọ Yorùbá tó farahàn dáadáa wípé ọ̀pọ̀ ọmọ Yorùbá gan ò nífẹ̀ẹ́ rẹ̀, pàápàá jùlọ ìṣọ̀wọ́ àwọn tí ipò nǹkan ti sú ní Nàìjíríà, tí wọ́n fẹ́ kí nǹkan ó yí padà sí dáadáa, tí wọ́n ti gbé e sọ́tún gbé e sósì, wọ́n ti wò ó wò, wọ́n rí i pé kò dàbí ẹni pé Àbùjá ń bẹ lọ́rùn ọ̀pẹ mọ́, àfi kí Yorùbá ó dá dúró. Wọ́n ń béèrè pé kí ló fà á tí Yorùbá ò fi fẹ́ràn Tinubu. Ṣùgbọ́n kinní kan ni, nígbà tí ìsọfúnni yìí tó mi lọ́wọ́, mo béèrè pé àwọn wo gan-an ló wà nídìí ọ̀rọ̀? Ta ló fẹ́ pa Bọ́lá Ahmed Tinubu? Ṣáwọn ọmọ Yorùbá ni? Ìdáhùn sí ìbéèrè mi ni pé rárá, àwọn ọmọ Yorùbá ò ṣetán láti ṣekú pa á, torí pé bá a bá ń jà bíi kákúkọ́, ọmọ Yorùbá ni Tinubu, ọmọ wa ni. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nǹkan wà tó jẹ́ àrítọ́ka sí tí ò tẹ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá lọ́rùn nípa Tinubu, ṣùgbọ́n nígbà tí wọ́n ń fún mi lésì lórí ọ̀rọ̀ yìí nínú ìwádìí tá à ń béèrè, wọ́n jẹ́ ó di mímọ̀ pé ọmọ Yorùbá kọ́ ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ wá farabalẹ̀ láti wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ pa Tinubu? Àwọn ìgbésẹ̀ wo ni wọ́n ti ń gbé láti gbẹ̀mí lẹ́nu ẹ̀? Pàkúté wo ni wọ́n ti dẹ sílẹ̀ dé? Ṣé ẹ sì mọ̀ pé igi imú ló pààlà sáàárín ojú méjì tí òjì ó jára wọn? Ẹni ẹ bá rí ẹbí, ìyẹn bá kọ ẹ béèrè wò. Ìgbà wo ni wọ́n ń fojú sùn? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn? Àwọn wo ló wà nídìí ẹ̀? Gbogbo ẹ̀ látú wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n kó tó dàsìkò yẹn, ẹ jẹ́ n kọ́kọ́ fi fídíò yìí hàn yín. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí i tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ fi fídíò yẹn hàn yín. Yóò pa yín lẹ́rìn díẹ̀ nípa Tinubu náà ni o. Bàbá ni orí wọn ń dán yìí o, wọ́n ti fìlà bọ́ bàbá lórí o. Tinubu lẹ̀ ń wò ó, làwọn ò fẹ́ dúró, wọ́n tún bá fọwọ́ gẹ̀rẹ́ sí ẹ̀ dáadáa, fẹ́ wé láwàní fún un. Ṣé ìfẹ́ ẹ̀ ni wọ́n ní tó tó yìí? Ẹ má wò ó. Ẹ má yọ orí bàbá ìbọ́lẹ̀ o. Kò mà ní lè mí mọ̀, kò mà ní lè mí mọ̀.
Wọ́n wé baba ńlá wà ní lókè ọ̀yà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà torí owó ni. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà nítorí ipò ni. Ẹ ṣáà farabalẹ̀ o, ẹ gbọ́ tuntun lórí ètò ilé. Ṣé ẹ sì kúkú mọ̀ pé Tinubu fẹ́ràn wọn púpọ̀ lókè ọya lọ́hùn-ún, kí wọ́n mọ̀ ti wúkọ́ ni ó ti gbéra pa. Ibẹ̀ ò tiẹ̀ jìnnà sí lẹ́sẹ̀. Èmi ní Kaduna, èmi ní Kano, èmi ní Nasarawa, kò jìnnà sí lẹ́sẹ̀ rárá. Kíá ó ti gbéra pa, ó ti débẹ̀. Wọn ò bá àmọ́ dúyàn lọ́rùn lógún. Ó tiẹ̀ lè ṣe bíi pé kò gbọ́. Ṣùgbọ́n bàbá yìí wúkọ́ tàbí tí wọ́n sín nílẹ̀ Haúsá lọ́hùn-ún, kí ló fà á? Torí wípé Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé òun lè rí bò lọ́dọ̀ wọn. Ó mọ̀ pé ọ̀pọ̀ wọn ní máa dìbò, ó sì fẹ́ wọ́pò ní 2023. Ẹ farabalẹ̀ wo fídíò yẹn, mo ń bọ̀.
A leader should be fair. A leader should be fearless. A leader should be firm. Your Excellency, I hope you do all this. Don't fear anybody. Be firm if you take your decisions and be fair to everybody. So, I know that this is not normal in our areas where you immediately turban somebody. You are our Dakari, you are our soldier, gallant soldier, fighter for Nigeria. The reason I'm doing so now is because when he becomes the president, I don't know how I can bring him to Birnin Gwari to turban him. We'll do the turbaning now, and if there is going to be any ceremony, we'll do it later. But I have done it, and I have got you as our Dakari.
Nínú àlàyé ọ̀rọ̀ eléyìí tí bàbá àgbàlagbà kan ṣe fún mi, wòlíì yìí tó tún jẹ́ aríran, ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa Tinubu àti ìgbésẹ̀ bí wọ́n ṣe fẹ́ ṣekú pa á. Ó sì ń wí pé gbogbo ojú ni ó rí, torí pé inú ẹ̀mí lòun wà tóun fi gbọ́ àwọn àlàyé yìí, dandan ni kóun sì sọ síta. Bó tiẹ̀ jẹ́ pé wòlíì yìí ń bẹ̀rù láti sọ̀rọ̀, ó ń wò pé bóun bá sọ ọ́, Nàìjíríà léwu, ìjọba Nàìjíríà, àwọn alágbára Nàìjíríà, olóṣèlú Nàìjíríà kò fẹ́ẹ̀ sí àrà tí wọn ò lè fi ni dá. Wọ́n sọ fún bàbá yìí pé kó fọkàn balẹ̀, kó ṣàlàyé, kò sí kú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀. Ẹ wá sọ fáwọn èèyàn kí gbogbo ọmọ Yorùbá àti gbogbo èèyàn tí ń bẹ nílẹ̀ yìí kí wọ́n rí yín, kí wọ́n gbọ́. Bóyá tí Tinubu fúnra ẹ̀ gan bá gbọ́, òye ó tètè yé. Àkọ́kọ́ ọbẹ̀ lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé àwọn ọmọ Yorùbá pàápàá àwọn tó ń pè fún òmìnira Yorùbá tó ń jọ bí ẹni pé wọn ò nífẹ̀ẹ́ Tinubu, Tinubu kọ́ ni wọn ò nífẹ̀ẹ́. Tinubu ló ti sọ̀rọ̀ ara ẹ̀ bẹ́ẹ̀ láti pìlẹ̀ wá. Bàbá yìí ṣàlàyé pé ìbá jẹ́ pé Tinubu ti lo làákàyè láti lẹ̀, òun gan-an lọmọ Yorùbá ìbá nífẹ̀ẹ́ jù. Ohun tó bá sì sọ fún wọn ni wọn ìbá ṣe. Ṣùgbọ́n ó ti wu ìwà ìmọ̀tara ẹni nìkan, ó sì wà ìlàkàsí, ó ń gẹ fìlà mọ́wòbẹ̀ sọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹni tó fàjà rèé, ìjà number one. Number two, Àwọn wo ló wá fẹ́ pa á? Kí ló ṣe fún wọn tí wọ́n fẹ́ pa á? Ó lọ́mọ Yorùbá kọ́. Ó ní kódà kí wọ́n kọ déètì òní lẹ̀. Ó ní Tinubu ni wọ́n dìbò fún ní 2022 nítorí pé ariwo pé ìbò ní wáyé, ẹnìkan ò ní dìbò yẹn. Ó ní kí wọ́n ó tù yẹn sọnù pé ìdìbò máa wáyé. Tinubu sì ni wọ́n dìbò fún nínú ètò ìdìbò tí ń bọ̀ yìí. Tó túmọ̀ sí pé ọmọ Yorùbá ní ó padà di ààrẹ Nàìjíríà. Yorùbá Nation ńkọ́? Ó ní ní ti Yorùbá Nation yẹn, kọ́mọ Yorùbá mú sùúrù, kí wọ́n má kánjú, nítorí pé iṣẹ́ tí Èdùmàrè ti parí ni. Bó wá ni ó ṣe ṣẹlẹ̀? Bàbá yìí wọ́n ń bẹ̀ mí kí n má ya fídíò òun, ẹ fọkàn balẹ̀. Bó lọ̀rọ̀ yìí ó ṣe wá ṣẹlẹ̀? Ó ní lẹ́yìn ìdìbò yìí nǹkan ó dàrú gan-an. Ìdí ni pé wọn ò ní fẹ́ kí agbára yẹn ó bọ́ sí ọwọ́ Tinubu tán. Jùúlẹ̀ mọ́jẹ̀ ó yí pẹ̀ ojú ẹni òkú mbẹ̀ ni. Yìí bàbá fàgbòfé gún àjọwò okun ẹni. Wọ́n ní wọn ní fẹ́ kó bọ́ sọ́wọ́ ẹ̀tàn tó rọ́mọ Yorùbá ni, wọn ò sì fẹ́ kíkó agbára wá sí ọ̀dọ̀ ẹ̀, wá sí ọ̀dọ̀ Yorùbá, torí wọ́n mọ̀ wípé ó lè pàpà dírin iṣẹ́ tí yóò wúlò fún ìran Yorùbá láti yapa. Àwọn ṣó ṣeé ṣe fún Tinubu kó sọ wípé òun fẹ́ yapa, póun ò tún nígbàgbọ́ nínú owó Nàìjíríà mọ́? Bàbá ẹ̀ wá ní èmi lòye òun òye wípé bí Tinubu ti wà ń tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti fìgbà kan sọ́ọ́rì wípé òun ò ní interest nínú owó Nàìjíríà, òun ò sì nígbàgbọ́ nínú ẹ̀. Wọ́n ní kí wá lóde tí adé Ògún rẹ̀ wá dadégún tàbí tádégún tádégún rẹ̀ dadé Ògún tó gbégbá ààbò, bí ó bá ní interest nínú owó Nàìjíríà, kò yẹ kó wulẹ̀ gbégbá ìbò kankan. Ṣe ló yẹ kó ti tètè gbárùkù ti ìṣọwọ́ àwọn tí ń pè fómìnira Yorùbá, kó ṣe gbogbo ohun tó bá lè ṣe fún Yorùbá Nation. Bàbá ẹ̀ wá ní ibẹ̀ ń díjú pé kò lè dédé ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣàlàyé kó yé èèyàn. Wọ́n ní gbò bá dẹ́kò tán pé àwọn kan ní lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kó débẹ̀. Wọ́n tiẹ̀ fẹ́ kó débẹ̀ pàápàá, ṣùgbọ́n wọn ò fẹ́ kó lobẹ̀. Wọ́n fẹ́ káwọn èèyàn dìbò fún, ṣùgbọ́n wọn ò fẹ́ kó lopò. Wọn ò fẹ́ kó lopò bó o. Wọ́n ní bó ṣe ń wù wọ́n ni pé kí n tó ṣẹlẹ̀ sí Yar'Adua tí Goodluck Jonathan fi gorí àpèrè, ó ń ṣe wọ́n bíi kó ṣẹlẹ̀. Ta ní rokúro bàbá yìí? Àwọn ọmọ Yorùbá gan tí wọn ò gba ti Tinubu bíi kó kú kọ̀. Yorùbá láròjinlẹ̀, Yorùbá gbọ́n, Yorùbá mọ̀ wípé àìgbẹ́kòtò ọ̀tá jìn. Ẹni tí ò ṣe tini lónìí ó lè ṣe ti èèyàn lọ́la. Ẹni tó ṣe tó dunni lónìí ó lè ṣe tó dùn mọ́ èèyàn lọ́la. Kí wọn Yorùbá fi pa Tinubu, wọn ní Yorùbá kọ́. Mo ní kinní kan fẹ́ mọ̀. Ọ̀pọ̀ àwọn kan, ẹ máa rántí MKO Abíọ́lá, ẹ rántí Délé Gíwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ikú wọn bóò ní ṣé ò lọ́wọ́ kan ọmọ Yorùbá nú, torí Yorùbá máa ń gbéra wọn lẹ́sẹ̀ lọ́pọ̀ ìgbà míì. Bàbá yìí ń farabalẹ̀ wípé n tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé wọ́n fẹ́ kó dépò tán kí wọ́n wá dàbí ọgbọ́n, kí wọ́n yẹjú ẹ̀, kágbára ń lè bọ́ sí wọn lọ́wọ́, nítorí pé wọ́n ní ìpinnu kan fún Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àròjinlẹ̀ àtojú ìwòye Wọ́n ti ń rí fìnfìnfìn, wọ́n sì ti ń mọ ibi táwọn ará òkè ọya tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ lọ. Wọ́n jẹ́ ó di mímọ̀ fún mi pé àwọn ará òkè ọya gan-an, Haúsá Fúlàní ló wà nídìí ìpinnu yìí. Èyí ti rí, èyí sì ti ṣe. Ṣe bí ọ̀dọ̀ wọn ní máa lọ, ní máa sáré lọ jàǹgàlà jòǹgóló, kán mọ́ ti wúkọ́, kán mọ́ ti sẹ́ni, ó ti dọ́dọ̀ wọn. Bó wá ní ti pé rírokú roni ti jẹ́. Bàbá yìí ní bó ti rí nù. Wípé ní 2023 tí ìdìbò yìí bá ṣẹlẹ̀ tán, wàhálà máa so. Síbẹ̀ ti pé ó rí náà, wọ́n ní bí ó ti rí nù. Ó dáa, Tinubu yìí gan-an ṣó nípinnu tó dáa fún ìran Yorùbá? Ó wá jẹ́ yé mi pé Tinubu, ipò ààrẹ tí ń lé yìí, ó ti fẹ́ wà ńbẹ̀ tipẹ́, ṣùgbọ́n jẹ́ ẹ̀dá kan tí máa gbẹ́kẹ̀lé èèyàn. Tó bá ti rí èèyàn kan báyìí, ń máa gbára lé e. Ẹni ló ṣe bẹ̀rẹ̀ sí fa àwọn èèyàn dìde. Ó ti ń pinnu irú àsìkò yìí ti pẹ́ ló fi ń fa àwọn kan dìde tó bá ti rí pé wọ́n ní potential, tó sì ń dúró tì wọ́n gbágbá títí wọ́n fi ń ṣe rere, pẹ̀lú èrò pé ẹ̀ ń bá léèyàn ló lágbára, pé o ò léèyàn ó ló lágbára, gbogbo nǹkan kọ́ lówó ká. Wípé ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ́yìn, àwọn tó gbé dìde tó ń rí bíi ohun tóun ó lò bí irinṣẹ́, ó ti ń rí wọn lò bí irinṣẹ́ ti pẹ́. Wọ́n ní ṣùgbọ́n lásìkò yìí, àwọn wọ̀nyẹn, èyí tó pọ̀ nínú wọn fèèlì ẹ̀. Ó ní ṣé màá gbòòtọ́ ọ̀rọ̀? Ó ní nǹkan méjì ló ṣeé ṣe kó ṣẹlẹ̀. Ìsídà lẹ́yìn tí wọ́n bá dìbò tán, kí gbogbo ẹ̀ di pẹ́ǹtúká bí idán. Ó ní kò sí kankan nínú àwọn mẹ́ta táriwo wọn ń lọ lọ́wọ́ yìí, Tinubu, Àtíkù, Peter Obi, tí yóò gorí àpèrè ààrẹ Nàìjíríà. Ó ní ọ̀nà méjì ló pín sí. Ó ní ìsídà kó jẹ́ pé kò ní sí kankan nínú wọn tí ó gorí àpèrè. Ó ní ṣùgbọ́n tí irú pẹ́ǹtúká tí Nàìjíríà bá mì dé ìpele yìí lẹ́yìn ìdìbò èyí tí wọ́n dì yìí, ó ní Ọ̀ṣínbàjò ni yóò sì dúró gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Mo wá ní arithmetic yẹn ò yé mi, kó ṣàlàyé ẹ̀ kó lè yé èèyàn. Bó lọ̀ṣínbàjò ó ṣe di ààrẹ táàmù tí wọ́n fẹ́ tán báyìí, ṣáà ìṣàkóso tí Buhari àtọ̀ṣínbàjò ó ti fẹ́ lọ báyìí. Tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ pé wọ́n ní àwọn nǹkan kan fa ìdádúró fún ìjọba, ṣé bí Buhari ni ó wà níbẹ̀? Ó ní ńlájú mi lẹ̀ mọ́ wòran bọ̀. Ó ní ọ̀nà méjì ní kinní yìí pín sí. Tí jókà wọn ò bá jẹ, tí jókà wọn tí ò bá ní jẹ, a jẹ́ pé ìdàrúdàpọ̀ tó lágbára ó wà. Àwọn tapá ìlà oòrùn ó máa bínú, àwọn tapá àríwá ó máa jà, àwọn ọmọ Yorùbá wọn ò ní fararọ, wọn ò ní jẹ́ kí nǹkan fararọ. Ó ní ìlú ó wà mìtìtì, Nàìjíríà ó wà mìtìtì débi pé láàárín àsìkò òun àwọn ìṣẹ̀lẹ̀ ó ṣẹ̀, ṣùgbọ́n Ọ̀ṣínbàjò ni ó wà wà nípò ààrẹ Nàìjíríà. Mo wá ń question bàbá yìí, ó ní tí mo bá ní mò ń question òun, òun kọ́ ni mò ń question, mò ń question Ọlọ́run ni. Ó nítorí pé Ọlọ́run ló fi hàn òun. Ìwé ìtẹ́ ìwá lè wá sọ fún gbogbo èèyàn. Ó kọ mí lóminú. Ó dá lórí ọ̀rọ̀ Tinubu tá a wá ń bá bọ̀, bàbá tẹ̀ wájú. Bàbá yìí ṣàlàyé pé Tinubu dìídì ń gbé àwọn èèyàn dìde fà wọ́n sókè tó bá ti rí pé wọ́n ní potential, kì í sì dédé kọjú sí èèyàn ṣe lóore bí ò bá jẹ́ kó ti ní nítorí. Ó ní ṣùgbọ́n àwọn kinní yẹn ti pàpà wá ń fèèlì ẹ̀. Ó ní ìbá dáa púpọ̀ tó bá jẹ́ pé ṣáájú àsìkò yìí ló ti díje ipò ààrẹ.
Ó ní ìbá nítumọ̀. Ó ní ṣùgbọ́n lásìkò yìí ó ti gbó. Ó ní gbogbo wàhálà àìsàn àìwo tí ń ṣe yìí, ó ní yóò fa ìpalára fún láìpẹ́. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n máa wò ó. Mo lè yìí mà lágbára o. Wá ní bí Tinubu bá gbọ́n, n tí ò bá ti ṣe ni pé kó ti fààyàn kan sílẹ̀ tàbí kó mọ̀ tiẹ̀ dá sọ́rọ̀ òṣèlú Nàìjíríà mọ́, kó gbárùkù tọmọ Yorùbá, kó ṣe gbogbo tó bá wà níkápá ẹ̀ láti gba òmìnira fún wọn. Ìtàn ìbámọ́ gbàgbé ẹ̀ láéláé. Ó ní àfàìmọ̀ kírun tó ṣẹlẹ̀ láyé Abíọ́lá kó mọ̀ tún ṣẹlẹ̀ báyìí o, tí wọ́n dìbò fún Tinubu tán, ṣùgbọ́n tí wọn ò ní jí ó lopò. Mo ní tó àsọtẹ́lẹ̀ lẹ́ ń sọ, ìrànlẹ́lẹ́ rí, ẹjá máa wò bọ̀ káwọn òbí tọ́rọ̀ ó já sí. Ó ní bí wọ́n ti fi hàn òun ló ń sọ òun, ṣùgbọ́n nítorí ipò tó ń wà, òun ò fẹ́ wàhálà, òun ò ní sọ kúlẹ̀kúlẹ̀ fún mi kí n má bàa tú ta, òun ò sì ní gbé ojú òun sí kámẹ́rà kí gbogbo àgbáyé rí òun. Mo lẹ́nu yín gan ni ìbá ti dùn jù, kì í sẹ́nu tèmi. Bàbá yìí nírọ́. Ẹ wá gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà. Ẹ wo ipò tí nǹkan dé dúró báyìí. Ẹni tó bá rí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ ní Nàìjíríà, omi ẹkún ó sì máa gbọ̀n. Ẹ farabalẹ̀ tún wo fídíò yìí, kẹ́ ẹ wá wò ó bóyá ara yín ò ní ṣẹ́gìrì, kẹ́ ẹ wá wò ó bóyá kò ní ṣe yín bí kẹ́ ẹ sunkún fún Nàìjíríà. N tí àwọn Tinubu, àwọn Buhari, àwọn Ọbásanjọ́, àwọn Goodluck Jonathan, àwọn sẹ́nítọ̀ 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 wa, Bukola Saraki, Dino Melaye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ti sọ ìlú ìdá pẹ̀lú ìwọ̀ kánjúwà àti bámúbámú mọ́yó bí òun pé bí ń pọnmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ máa wò ó.
Life oh, Wadata. EFCC discover money. See money. See where they hide am. Money don spoil. Money don spoil. When I see. Life. Life oh, for Wadata.
Ó dáa o, nígbà tí àwọn kan tí wọ́n fi àpò kó bọ́ńdù bọ́ńdù owó pamọ́, ẹ wá dúró owó yìí bó ṣe pọ̀ tó, bó bá jẹ́ ráìsì gan kó mọ̀ tiẹ̀ jò kó jẹ́ ráìsì tàbẹ́wà tàbóúnjẹ. Ẹ wo iye àdúgbò tí eléyìí ó feed, ẹ wo iye àdúgbò tó ń jẹ yẹn máa feed kó jẹ́ oúnjẹ gan ni. Owó ni wọ́n kó pamọ́ báyìí nígbà táwọn kan ń kú ní hospital, nígbà tí àwọn kan ń kú nítorí pé wọn ò rówó, torí pé àwọn kan ò rówó róògùn ní nǹkan ṣe bàjẹ́ fún wọn tó báyìí, ni wọ́n ṣe wà nínú ìnira tí wọ́n wà lónìí, ni wọ́n sì ṣe kú. Àwọn kan ò rówó school, àwọn kan ò rówó jẹun, àwọn kan ò rówó wọṣọ, àwọn èèyàn kan ń dààmú, wọ́n ń làlásì owó, wọ́n ń làlásì owó, wọ́n wà nínú ìpọ́njú. Àwọn kan jẹun, wọ́n yó, owó olówó tí ìṣòwò wọn, wọ́n tún kó pamọ́. Ṣé bó ṣe yẹ kó máa rí rèé? Ẹ̀yin náà wá rí i, ta ló lórí pípé ẹ̀dá tí yóò rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìwà ọ̀kánjúà, ìwà ìkà, ìwà ọ̀dájú táwọn olóṣèlú Nàìjíríà ń wù, tí ó sọ pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lòun fẹ́ máa gbé ìṣó, tí ó sọ pé ó wu òun kírú ẹ̀ máa tẹ̀síwájú. Bá a ti rí rèé o, ibi orí dá wa sí rèé o, ibi táwọn ọ̀dájú pọ̀ sí, wá dúró owó yẹn, òun ò lè ná tán, ó sì kó pamọ́ títí tówó yẹn fi bàjẹ́ tí ò wúlò mọ́. Àwọn kan dẹ̀ ń jìyà, àwọn kan ń jìyà, wọn ò mọ tí wọ́n fẹ́ fowó yẹn ṣe. Ìgbà tí ìṣòògùn ojú wọn, owó tí wọ́n jí kó ni.
Bẹ́ẹ̀ kan wá ń pè fún òmìnira Yorùbá, ṣé irú onítọ̀hún jẹ̀bi? Ṣó sì sọ? Ṣé àṣìṣe ni láti pè fún òmìnira Yorùbá? Ìdí nìyẹn tí màá ṣe máa bẹ àwọn tó ń pè fún òmìnira Yorùbá kí wọ́n ṣe tọkàntọkàn. Àsìkò yìí kì í ṣe àsìkò èmi mo fẹ́ gboríyìn. Kí Bíọ́lá Onítìrí, màmá Onítìrí Abíọ́lá ó dúpẹ́, kó wọ́n máa dúró dúró èmi mo fẹ́ gboríyìn Yorùbá Nation, tàbí kí ẹlòmíín wá máa yọ láti ibìkan pé òun ló fẹ́ gboríyìn Yorùbá Nation. Àwọn Sunday Igboho tó ti forí la kú ńkọ́? Níjọ́ Sunday Igboho ti ń sá kiri onílé ọlọ́nà, àbí Professor Bánjí Akíntóyè tí ò tẹ́rú tó lè wálé, wọ́n lọ bá lé ẹ̀jẹ̀ náà. Kẹ́nìkan wá máa dúró dúró kóun ló fẹ́ gboríyìn, àbí kẹ́ ẹ jọ ṣiṣẹ́ papọ̀ kí gbogbo ẹ̀ náà máa kó bọ́ sí bó a ṣe ń fẹ́. Bẹ́ẹ̀ sì rí declaration tí màmá Onítìrí yìí declare náà kò hold water, kò hold water. Wà lẹ́nu mi ò tún gbọ́dọ̀ declare mọ́, ó ṣe wọ̀. Anybody tó bá tún fẹ́ try ẹ gbọ́dọ̀ no more declare, no other declaration. Declaration wo ṣe ti ṣe declaration ni? Ṣe bí spiritual declaration, ṣe bí inú yín lẹ́tí lẹ́ ṣe declaration. Declaration tí ò hold water, tí ò iṣẹ́ wo ni declaration yẹn ti ṣe ń sìn? No, ẹ jábára sùn tọ̀rọ̀ náà. Iṣẹ́ wo ló ti ṣe? Declaration tẹ́lẹ̀ ṣe ń sìn, ẹlẹ́rànràn uniform fún àwọn ajagun kìnní kan, àwọn air force, àwọn kìnní kan, head of kìnní kan force. Ṣáwọn èèyàn wà létí Nàìjíríà kò ń bẹ̀ tí ìwà ipá bá tó bó ṣe yẹ ká tó, ká ṣe bó ṣe ká ṣe. Declaration yìí, àwọn wo gangan ó valid? Ibo ló ti valid declaration yẹn? Àwọn wo ló reckon pẹ̀lú declaration yẹn? Ok, ẹ sọ pé ẹ láwọn template kan lẹ̀, láwọn procedure kan lẹ̀. Ok, ẹ show us, let's see. Ẹ fi nǹkan kan, ẹ kàn ẹjọ́ ẹ kàn ń rojọ́ every time tí woman yìí bá wá kàn ṣáà máa rojọ́ rojọ́ rojọ́, kò sí nǹkan kan tá a fẹ́ rí dìmú. Yes, mo mọ̀ pé mi ò sọ pé káwọn èèyàn tó ń follow woman yìí máa ó dáa bẹ́ẹ̀. Òǹkálukú ló máa ní followers tiẹ̀. Àwọn kan wọ́n tiẹ̀ ti, àwọn kan tiẹ̀ ti padà lẹ́yìn bàbá Bánjí Akíntóyè, màmá Onítìrí lókù tí wọ́n ń follow. Àwọn kan bàbá Bánjí Akíntóyè ni wọ́n ń follow, wọn ready láti follow màmá Onítìrí. Àwọn kan èyí tó bá ti bọ́ sínú méjèèjì ní káṣá àti gbòmìnira, ìyẹn dáa. Irú èmi báyìí tí gbogbo wọn lèmi ń ṣe òmìnira yẹn ló ṣe kókó fèmí. Bó o la ṣe fẹ́ rí gbà bá a bá ṣiṣẹ́ papọ̀? Tó bá di pé à ń ṣe èmi ń pọ̀lù èmi làkólò, ọ̀fọ̀n kó ń kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Pẹ̀lú prógráàmù tí woman yẹn, tí lady yẹ kó rí bẹ́ẹ̀ ṣe, ẹ rò pé ìpè kó ń kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ bọ̀ lásìkò yìí, àsìkò ọ̀rọ̀ yẹn ò tíì tó. Ó dìgbà kan náà, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ó kàn ń ká mi lára ni.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, Tó ń ta jíjẹ mímu. Aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Tọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní ẹ pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kílẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ní tàbí tókè òkun. Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, Delta rice, Caroline rice, brown rice àti pa excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bóná wà tẹ̀lé fi ṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́: èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró ìlú òyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One a Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. Àtúnlẹ̀ supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ.
Ọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirts, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà ramanda, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported dé gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bágọ̀ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ̀ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní wẹ́bsáìtì wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ò ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dollar Touch ní pé kí á wá jẹ́. Dollar Touch ni